Tó Elédùà, ojúmọ́ ti mọ́, ọjọ́ ọ̀tún yọ, bẹ́ẹ̀ ni ọmọ aráyé kan ò lè dọwọ́ bo ògo ọjọ́. Dákun bàbá mi Èdùmàrè, dá mi lọ́lá, gbé mi lórí sókè, ṣọ̀nà mi ní rere, ire ayọ̀ jẹ́ ó wọlé tọ̀ mí, jẹ́ ń bẹ́gbẹ́ mu, jẹ́ ń bọ́gbà mu, jẹ́ ń rájé jẹun, iṣẹ́ mi má jẹ́ ó dìṣẹ́, ọ̀ọ̀dẹ̀ mi jẹ́ ó tòrò, wàhálà, ìyọnu má jẹ́ ó dé bá mi, má jẹ́ ń kọ̀jọ̀gbọ̀n, ọ̀rọ̀ àìmọ̀dí, ọmọ aráyé má jẹ́ ó di lé ń lórí, jẹ́ ó dùn, jẹ́ ó dún fún mi. Àbùsí Èdùmàrè ni kó jẹ́ ìpín mi lọ́sẹ̀ yìí, jẹ́ ọ̀sẹ̀ yìí ó san mí sówó, ó san mí sọ́mọ àti àìkú baálẹ̀ ọrọ̀. Tó Elédùà, bí mo ti wí, jọ̀wọ́ fàṣẹ sí i.